Ògo ni fún orúkọ Ọlọ́run lókè ọ̀run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé a ní àǹfààní míì láti wá sí ọ̀dọ̀ Kristi Jésù. Ní abẹ́ ẹsẹ̀ rẹ̀ la ti ń kẹ́kọ̀ọ́, ó sì ti ń lo ìránṣẹ́ rẹ̀, olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé W. Kúmúyì, láti wàásù ọ̀rọ̀ Ọlọ́run, láti fi ọ̀rọ̀ Ọlọ́run bọ̀ wá. Bí a ti ń tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ lákòókò yìí ẹ̀wẹ̀, ó dá mi lójú pé Ọlọ́run ìbùkún á tún bẹ̀ wá wò.
Òwe orí 4 ẹsẹ̀ 16, nítorí tí wọn kì í sùn bí kò ṣe pé wọ́n hùwà búburú. Eléyìí ni ìgbé ayé àìbalẹ̀ ọkàn, ìgbé ayé àìdákẹ́jẹ́. Wọ́n á máa lọ káàkiri pé wọ́n gbọ́dọ̀ ṣe nǹkan kan, wọ́n gbọ́dọ̀ pa ẹnìkan lára, wọ́n gbọ́dọ̀ ṣe nǹkan kan láti mú ìwà ibi, láti mú ibi wá sọ́nà ẹnìkan. Wọ́n gbọ́dọ̀ ṣe nǹkan kan tọ́jú pàmì yóò lè mọ̀ wípé wọ́n ń gbé ìgbé ayé afara. Wọ́n jẹ́ aláìronú nípa èrò wọn, ohun gbogbo tí wọ́n ń ṣe pátápátá àti ìhùwàsí tí wọ́n ń ní. A rí ìgbé ayé àìbìkítà, àìkíyèsára nínú rẹ̀. Ó ní wọn kì í sùn bí kò sí pé wọ́n hùwà búburú, oorun wọn a sì dá bí kò sí pé wọ́n bá mú ènìyàn ṣubú. Wọ́n gbọ́dọ̀ pa ẹnìkan lára, wọ́n gbọ́dọ̀ mú ẹnìkan bínú, wọ́n gbọ́dọ̀ tẹ ẹnìkan mọ́lẹ̀, wọ́n gbọ́dọ̀ gé ẹnìkan lulẹ̀, wọ́n gbọ́dọ̀ wú ẹnìkan palẹ̀. Ó wí pé ní ẹsẹ̀ 17, 17, nítorí tí wọ́n ń jẹ oúnjẹ ìwà ìkà, wọ́n sì ń mu ọtí wáìnì ìwà agbára. Àwọn Aísáyà orí 67, 57, ó sọ pé ènìyàn búburú ó dàbí ìgbì omi nígbà tí kò lè sinmi. Ẹ̀rí àìsinmi, ẹni tí omi rẹ̀ sì ń ti ẹrẹ̀ àti ìwà búburú jáde. Orin Dáfídì orin 37 ẹsẹ̀ 7, ó ní ìwọ sinmi nínú Olúwa. Orí gbogbo àìsinmi yìí káàkiri, ó wá sọ fún ọ nísìnyí nínú orin Dáfídì orin 37, 37 ẹsẹ̀ 7 pé ìwọ sinmi nínú Olúwa. Ohun tí ó mú káwọn èèyàn má lè sùn, tí ó tó ń tì wọ́n lọ́gbọ̀gbọ̀ pé dìde kó gbé nǹkan kan tí ò dára ṣe yẹn, ìwọ mú kúrò ńbẹ̀ báyìí. Tí wọ́n sọ pé àmọ́ ò láǹfààní àti ṣe tí ò dára yẹn, wọ́n jẹ́ aláìsinmi. Báyìí wá ní sinmi, ìwọ ń tiẹ̀ sinmi nínú Olúwa, kí o sì fi sùúrù dúró dè é. Fi sùúrù. Wọ́n jí, wọ́n ń kánjú láti lọ hùwà ipá, wọ́n ń kánjú láti lọ síbi okòwò, wọ́n ń kánjú láti mú kẹ́nìkan kó ṣubú. Wọ́n jẹ́ aláìní sùúrù, wọ́n ń kánjú. Ó ní má ṣe ìkanra nítorí ẹni tí ó rí rere ní ọ̀nà rẹ̀, nítorí ọkùnrin náà tí ó ń mú èrò búburú ṣẹ. Ó ń pè wá pé ká sinmi, yóò fún ọ ní ìsinmi. Mo ní yóò fún ọ ní ìsinmi. Ẹ wo ọ̀dọ́kùnrin wa tó wà nílùú òkèèrè, ó ná ohun gbogbo tó ní, ó fi ṣòfò ohun gbogbo tó ní, ó darapọ̀ pẹ̀lú ọlọ́rọ̀ kan ní ìlú yẹn. Ọkùnrin yẹn ó sì wá rán lọ ṣe iṣẹ́ tó díbàjẹ́ láti lọ́ mọ́ bọ́ ẹlẹ́dẹ̀. Ẹ sì wò ó, owó oṣù rẹ̀ kò tó láti jẹ, ọ̀fẹ́ ẹ̀fẹ́ jẹ nínú oúnjẹ tí wọ́n fi ń bọ́ ẹlẹ́dẹ̀. Ọkùnrin yẹn kìlọ̀ fún un pé tó o bá fọwọ́ kó oúnjẹ tẹ́lẹ́dẹ̀ mi ń jẹ, kò tiẹ̀ owó rẹ̀ gùn, owó oṣù rẹ̀ gùn ò lè bọ́. Nítorí pé báwo, sọ fún mi, kí ni nǹkan tí ó fẹ́ ṣe oúnjẹ, àǹfààní wo ni oúnjẹ ẹlẹ́dẹ̀ fẹ́ ṣe lára rẹ̀? Ṣùgbọ́n síbẹ̀ àti ẹ̀fún jẹ. Tó o bá jẹ àwọn nǹkan wọ̀nyẹn, kò lè ṣe ọ́ lóore, kò tiẹ̀ lè ṣe ọ́ láǹfààní. Ntí màlúù ń jẹ, ó lè ṣàǹfààní sára màlúù, ṣùgbọ́n kì í ṣe fún ara ènìyàn. Bó o bá tiẹ̀ fún, kò lè ṣe ìlera rẹ̀, yóò pa ìlera rẹ̀ gan lára.
Ó wá di ẹrú nípasẹ̀ ìgbé ayé ara rẹ̀. Ọ̀rẹ́ mi, àìlófin àti ìgbé ayé ìnákúnàá ó ń sọ ènìyàn di ẹrú, ẹrú kò sì ní dé òmìnira. Ní ọ̀pọ̀ ọgbà ìjìyà yìí yóò ìjìyà máa ń mú kí ọkàn èèyàn kó rọ̀. Nígbà mìíràn ìjìyà ó mọ́ ṣíyàn níyè. Nígbà mìíràn ìjìyà ó mọ́ mú kí èèyàn rántí pé ah, nígbà tí nǹkan wà dáadáa, nígbà tí mo wà níbi tó yẹ kí n wà, nígbà tí wà ní ipò tó yẹ. Ṣùgbọ́n nísìnyìí ìjìyà yìí ó wà mú ká bẹ̀rẹ̀ sí rántí ibi tó yẹ kí a wà, ohun tó yẹ kí a máa jẹ, ohun irú ìgbé ayé tó yẹ ká máa gbé, ohun tó yẹ kí a ní. Nígbà mìíràn òyì yóò sì wá darí wa lọ ronúpìwàdà láti lọ ní ìbànújẹ́ ní ìwà bí Ọlọ́run. Wà kàn sọ fún Olúwa pé just gbólóhùn kan, sọ wípé Olúwa, mo tọrọ àforíjì pé mo ti lọ jìnnà rere sí ọ, báyìí mo padà délé, mo mọ̀ pé o fẹ́ràn mi, sọ bẹ́ẹ̀. Mo mọ̀ wípé o fẹ́ dáríjì mi, sọ bẹ́ẹ̀. Kí mo mú ara mi tọ̀ ẹ́ wá, mo mú wá sí abẹ́ ìṣàkóso ìtọ́jú rẹ, sínú ìgbàlà rẹ. Gbà mí Olúwa, gbà mí. Mo sì gbàgbọ́ pé gbà mí là, mo gbàgbọ́ pé a ti gbà mí, ó ti gbà mí là. N ó gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ ńlá Jésù Kristi, ẹni tí ó wí pé ẹnikẹ́ni tí ó bá tọ̀ mí wá, èmi kì yóò tánù bí ó ti wù kí ó rí. Olúwa, àwọn arákùnrin, àwọn arábìnrin yìí, àwọn ọ̀dọ́mọkùnrin wa, àwọn ọ̀dọ́mọbìnrin wa yìí, gbogbo wọn pátápátá ti tọ̀ yín wá. Ẹ tẹ́wọ́ gbà wọ́n, ká ẹ sì dáríjì wọ́n ní orúkọ Jésù. Ẹ fún wọn ní ìgbàlà ìsinsìnyí, ìgbàlà ti ara ẹni, ìgbàlà tó gba ìdáríjì. Ẹ dárí gbogbo ẹ̀ṣẹ̀ àtẹ̀yìnwá tí wọ́n ti dá, ẹ dárí rẹ̀ jì wọ́n, kí ẹ sì jẹ́ kí ayọ̀ ìgbàlà kó wá sí inú ọkàn wọn. Ẹ jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí, kí ayọ̀ bẹ̀rẹ̀ sí wà ní ọ̀run nítorí ẹnìkọ̀ọ̀kan wọn, pé ayọ̀ ìgbàlà kó wá sí ọkàn ẹnìkọ̀ọ̀kan. Olúwa, ẹ ṣeun, ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe. Ní orúkọ Jésù ní a gbàdúrà. A ti gbà mí là. Sọ dáadáa, a ti gbà mí là. Ọ̀run fi ìdí rẹ̀ múlẹ̀ lórúkọ Jésù. Ọwọ́ kan lókè, kí o sì gbé ọwọ́ kejì sí lé ara rẹ. Bàbá, Ọlọ́run aláàánú, Ọlọ́run onífẹ̀ẹ́, Ọlọ́run alágbára, Ọlọ́run àgbàdúrà, a wá nítorí àánú àti ìkáàánú yín. Ẹ fi ọwọ́ kan àwọn èèyàn yín, ó ní olúkúlùkù láì yọ ẹnikẹ́ni sílẹ̀. Ẹ fọwọ́ kàn wọ́n, ẹ mú wọn lára dá ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà, kò ní sí ẹnikẹ́ni tí yóò pàdánù iṣẹ́ ìyanu àánú lónìí. Kò sí nǹkan kan tá a ṣe, kò sí àsanwó kankan fún àìsàn kún torí rẹ̀, àjí nílẹ̀, ṣùgbọ́n nípa àánú, nípa àánú, nípa oore ọ̀fẹ́ yín, Olúwa, ìdáríjì ti dé. Olúwa, mo gbàdúrà, gbogbo àwọn ìṣòro àìsàn ọlọ́jọ́ gbọọrọ, àrùn ọlọ́jọ́ gbọọrọ, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ mú wọn lára dá lórúkọ Jésù. Ìrora, mo pàṣẹ fún ọ, jáde ní orúkọ Jésù. Ìsun ẹ̀jẹ̀, dáwọ́ dúró ní orúkọ Jésù. Ohun tó wú, pòórá ní orúkọ Jésù. Kánsà, gba ìmúláradá ní orúkọ Jésù. Ọgbẹ́ ẹnu, ẹni tó ní, gba ìwòsàn rẹ ní orúkọ Jésù. Àti gbogbo ìṣòro mímí, Olúwa, mo gbàdúrà, ẹ mú rẹ̀ kúrò ní orúkọ Jésù.
Ìpàkè, gba ìwòsàn rẹ ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà ẹni tó ní àìsàn gbẹ̀mígbẹ̀mí tí ẹ rí pé àwọn àmì rẹ ti sọ pé kò sí ìrètí fún ẹ, ọ̀nà àbáyọ dé fún ọ lónìí, ìmúláradá wà fún ọ lónìí. Olúwa Ọlọ́run aláàánú, ẹ fọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan, ẹ mú wọn lára dá ní orúkọ Jésù. Àrùn HIV, amúọláradá lórúkọ Jésù. Egungun ẹ̀yìn rẹ tó dàbẹ̀ ni wípé ó ti ní ìṣòro tó lè nàró dé, ò lè dìde dúró, mo gbàdúrà ìṣe ìyanu, ìdáǹdè, ìmúláradá kó wá sórí ayé rẹ nísinsìnyí. Dìde dúró sánsán kó o sì nàró lórúkọ Jésù. Ọ̀pá ìrìn tó fi ń rìn yẹn, Olúwa gbà kúrò lọ́wọ́ rẹ. Gbogbo kókósẹ̀ rẹ àtorúnkún rẹ, egungun ìbàdí gbogbo rẹ̀ kó gba ìyè, kó dúró sánsán nísìnyí, kó bẹ̀rẹ̀ sí rìn. Mo gbàdúrà wípé ìsìnwín yóò pòórá kúrò nínú orí rẹ lórúkọ Jésù. Àánú, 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 ó mú ìwòsàn wá, ó mú ìdáǹdè wá fún ẹnìkọ̀ọ̀kan, àwọn ọ̀dọ́ àti àgbà, ọkùnrin àti obìnrin, màmá àti bàbá, olúkúlùkù, ọ̀yá, ẹ gba iṣẹ́ ìyanu yín nísinsìnyí. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun. Arákùnrin mi, a mú ọ lára dá. Arábìnrin mi, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Olúwa ti mú ọ lára dá. A ti wò wá sàn, a ti wò mí sàn. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan ní orúkọ Jésù ní àgbàdúrà.
Sing Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Ọlọ́run àlàáfíà làwa ní bá lò. Ó ń fi ìbùkún rẹ̀ ṣọwọ́ sí wa lóòrèkóòrè. Ó dẹ̀ dá mi lójú pé nínú ìwàásù tí a ṣẹ̀ gbọ́ tán yìí, ó ti bẹ̀ wá wò nípa fífi ọ̀rọ̀ rẹ̀ bọ́ wa látẹnu ìránṣẹ́ Ọlọ́run. Ó lè fi ẹ̀rí rẹ̀ ṣọwọ́ sí wa lórí www.dclm.org/connect. Bí a ti ń ṣe eléyìí, inú wa máa dùn láti gbọ́ láti ọ̀dọ̀ yín wá. Mo sì fẹ́ sọ fún yín wípé GCK, àkókò ìsọjí ìta gbangba pẹ̀lú olùṣọ́ àgùntàn Kúmúyì, káàkiri àgbáyé ni àwọn èèyàn ti ní àsopọ̀. Wọ́n dẹ̀ ní wọ́n rí ìbùkún ọ̀tọ̀ọ̀tọ̀ gbà pẹ̀lú ẹ̀rí ńláńlá èyí tí wọ́n fi ṣọwọ́ sí wa. Torí ìdí èyí, mo fẹ́ sọ fún yín wípé kẹ́yìn náà ní ẹ lo àǹfààní yìí láti ní àsopọ̀. Ó sì dá mi lójú pé ẹ ó gba ìbùkún, ẹ̀yin náà dẹ̀ máa ní ẹ̀rí. Ẹ ṣeun púpọ̀.